Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kó wẹ́fà sẹ́ nígbà tàṣẹ máa má rí báyìí, àṣẹ ó fi gbogbo Manchester lẹ̀, Nàìjíríà ló ti lọ mọ́bìnrin wa tó àṣẹ fẹ́. Ṣe bó sọ fún mi, ó ní kò ní gbọ́ pa oníṣẹ̀dé ò ní jẹ́ ó bímọ, a máa gbọ́ pé ìyàwó àṣẹ ti bímọ. Olórí burúkú, olóṣì ẹ̀dá. Ìwọ pé ọmọ sí dọ̀gì yẹn, àwọn ti gbàgbé ta ló ní ṣòó yẹn kó bá ń send yẹ. Ó pè sọ́dọ̀ sí dọ̀gì, ah, ó náà mọ ẹ̀, ó ní wọ́n ti do dáadáa dáadáa náà, do dáadáa dáadáa. Ó lémi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó ṣe ẹ̀wọ̀n tọmọ ẹ wà yẹn, Ọlọ́run ò ní fẹ́ lè jópin fún. Bó ṣe ń dé ló tún máa lọ mí. Èdè tó mú tó fi ń lọ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kéèdì yẹn dúró nu ayé ẹ̀. Yóò máa lọ ní àlọ́ àlọ́ tún lọ ní àlọ́ àlọ́ tún lọ ní àràfà aláàlọ́ bọ̀ o máa rí kàrẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Yóò máa lọ, yóò máa bọ̀ ni, yóò máa lọ, yóò máa bọ̀ ni. Wọ́n lè deport ẹ̀, citizen ni, má worry, but yóò máa lọ, yóò máa bọ̀ ni. Abẹ́rẹ́ irun ẹ̀ ni, ọmọ tó ti di junkie, ọmọ tó ti di jobless, homeless and beggar. Àní mo tún ṣe site fún mọ́mì mi, dọ́tà mi tún support ìyá mi, mo tún jẹ́wọ́ ọmọ at my age. Ìyá mi tún jẹ́wọ́ ọmọ, tún jẹ tọmọ ọmọ. Ẹ bá mi yìn Ọlọ́run lógo. Hallelujah, hallelujah, hosanna, hosanna, hosanna. Jọ̀kọ́ tó mọ́ ọmọ ẹ o, kíláàsì wo lọmọ ẹ wà? Ṣó ti wọ uni? Mo bí ẹni o, ìyá wèrè tó bí dùn, ìyá gbé dẹ́wọ̀n, ìyá olè tó ń jí báìkì, ìyá gúbẹ́gúbẹ́, ìyá ọmọ wóbè, ìyá ọmọ lásán ìkejì dọ́gí dọ́gí. Jọ o, a ní question tá a fẹ́ béèrè. Kọ́mọ ẹ tó rẹ́wọ̀n rè, kíláàsì wo ló wà? Ṣé ìbínú ẹ̀fẹ̀ ni mo fẹ́ ṣe, but mi ò ráyè láti múra yẹn, ẹ ti understand. Òun ló ṣe rí báyìí. Normal ni mo fẹ́ fi pa ni. Mi fẹ́ ṣe show, mi fẹ́ tí ẹ stress lórí ẹ, mo fẹ́ fi pa ni, bọ̀ kò sáyè. Torí máa mú àwọn ara yẹn lóríṣiríṣi, máa kó ring sí gbogbo ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá ni. But kò sáyè. Ó possible kí n ṣiṣẹ́ fún. Torí àánú ọmọ yẹn tún ṣe mí náà díẹ̀díẹ̀. Ó ní mi ṣe ní múra bẹ́ẹ̀. Ká lóun gangan ló lọ sẹ́wọ̀n níbi ìbá múra yẹn wá ni. Wọ́n ní kò sáyè tó yìí. Olófo, olóṣì, ẹ̀ńtáyé ti bàjẹ́. Tí wọ́n bá bímọ bí irú ọmọ mi tó lè pè ẹ́ ipe nǹkan báyìí ń ṣẹlẹ̀, tèmi wá sáré bí abiamọ, tèmi ò jó lórí burúkú bíi tiẹ̀, ó mọ̀lú tí mo wà. Mi ò rò pé mo fẹ́ wá Germany ilé ayé mi, mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí. Mi ò lérò ẹ pé mo fẹ́ wá Germany, torí nǹkan tí mò ń wá ọwọ́ mi ti ń tó, ó kù díẹ̀ báyìí kó tó tán ni. Ó mọ nǹkan tí mo fẹ́, kí n kàn rọra dé Naija, kí n ṣí ṣọ́ọ̀bù, kí n máa tajà mi, ọjà tó máa mówó wá tí mi ò ní wojú anybody láyé mi mọ́. Mo dẹ̀ ti tó owó mi jọ, owó yẹn ló wá wúlò fún mi, òun ni mo fi ṣe kíni ni mo fi dé Germany. Kò ní yẹ, kò ní dáa fún ẹ, ó máa yẹlẹ̀ fún ẹni Bukky Jesse. O ti ń rórí burúkú báyìí, ó máa tún máa rórí burúkú. Ojú kan ẹ̀pẹ́ ti fọ́, ojú kan tó ní ó ti fọ́. Kí ló ń ṣoge fún? Abájọ wàá kojú wàá kun gbogbo ẹ̀ náà, ó dàbí ìnàkí, ó dàbí ìnàkí, àṣẹnú ògùn látọkàn. Wàá máa jó, wàá máa jó bí olórí burúkú, ijó ò bá lù mú rí. Must you dance? O ò lè dẹ́ mọ́ ni. Ìgbà míì tí yóò bá wá sí mi lára gan, màá kàn máa tẹ̀lé orin yẹn ni, màá kàn máa tẹ̀lé orin yẹn ni. Ẹ wo orin tí mo jó fún Màmá Esabod. Kò ń ṣe pé mo rí ijó yẹn lọ́wọ́ èèyàn, fúnra mi mo jójó mi. Ẹ mọ kéèyàn tiẹ̀, ẹ mọ kẹ́kọ̀ọ́ ẹ̀físì tí yóò bá wù yín jó, kẹ́kọ̀ọ́ lọ ẹ̀físì.
Abẹ́rẹ́ ìgbà tó ní jíjẹ́ mi mú gbogbo ènìyàn. Nígbà tí mo kọ́ ń bọ̀, ẹ̀ rí bí mo ṣe ni ẹ̀ dájọ́ mọ̀ ni mo ṣe báyìí, jíjẹ́ mi mú gbogbo, mo tún fọwọ́ kejì, mo tún fọwọ́ sí bíbá ṣì kẹta. Ẹfísì ó gbọ́dọ̀ mọ ọjọ́ kó tó jó. Ẹfísì ó lè fi pa wọ́n. Ìgbà míì ijó ní wo ẹjọ́, wàá kọ́ lo ẹ̀físì, wàá kọ́ lo nǹkan tó máa bá ó mọ ọjọ́. Wèrè dẹ̀ ń jó, ara ṣe bí ẹni gírì. Ijó àgbà báyìí, orin àgbà báyìí, ijó wèrè àgbà báyìí. Máa ní olórí burúkú, mọ̀ sí dànsì, mọ̀ sí dànsì, olórí burúkú, mọ̀ sí dànsì, dànsì wèrè. Ọmọ bàbá sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ kan tí mo rí tí ò mọ̀ ọjọ́ rè. Sẹ̀lẹ̀ a máa jó báyìí, wọ́n máa tàbí wọ́n máa tó bá ń jó báyìí bíi kòkòrò nínú sùtánà. Olórí burúkú bá dé chọ́ọ̀chì náà, ọjọ́ tó bá ṣe fídíò yóò máa fò ní àkàkàkẹ́ play orin bàbá rà ẹ kàn play ọ̀tá tó rọjà mi pé mo ṣẹ̀wọ̀n o, ó máa fò kọjá ijó ni. Ẹ gbọ́, ṣé èèyàn ni kò ṣe? Àwa máa fò, á máa fò. Olórí burúkú, ẹni tọ́lọ́run òdùnnú tó ń lá ṣúgà akọ̀jẹ̀dí, òun ló máa pa ẹ́. Ọlọ́run ò ní fire fún ẹ. Tí o bá bí ọmọ rẹ bíi tèmi, ọmọ ò ní betray, ò ní betray ọmọ ẹ. Ó gbére tìjú lórí ọmọ. Bastard! Nǹkan ṣẹlẹ̀, mi ò sí Nàìjíríà, ọmọ tèmi pè mí, ok, torí pé mi ò torí pé mo wà travel kí n má fọmọ láyè láti bọ́mọ sọ̀rọ̀. Ó gist mi, mo mọ bí tó yẹ kí n sáré dé, mo mọ bó ṣe yẹ kí n rìnrìn àjò ayé mi, mo mọ bó mo ṣe change gbogbo àwọn nǹkan tí mo lérò, mo mọ bí mo ṣe kó gbogbo ọmọ mi pé no, ọmọ mi ò gbọdọ̀ èèyàn mọ́. Bí kí náà sọ pé ń fà, mo pọ̀n wọn lẹ́yìn, mo kó èyí tí mi mo pọ̀ kan, mo gbé kan síbí, mo rù kan síbí. Ọmọ àbúrò mi tó tún lè disturb tó jẹ́ òtún gbà, mo tún mú mọ́. Ó yẹ nìṣó, àjọ ń lọ ni. Mo jókòó, mo sit right, mo change plan, mo change everything, mo ragaba ọmọ mi. Olórí burúkú, ó kù díẹ̀ káàtó fún ẹ, o ò mọ bó ṣe lè lọ ọgbọ́n láti ragaba ọmọ ẹ. Olórí burúkú, nígbà tó bá lè ṣòṣì mọ́, nígbà tára ò bá lè mọ́, ta ló fẹ́ jókòó tì lọ́rùn? Ta ló fẹ́ ran ayé ẹ lọ́wọ́? Olórí burúkú, ọ̀ṣọ́ ẹ ti bàjẹ́, alẹ́ ẹ ti gíràn, alẹ́ ẹ ti jóná. Àwọn olórí burúkú tẹjọ́ justice for Mohbad, wọ́n máa fún ẹ lọ́mọ wọn lọ́jọ́ alẹ́. Ok, wọ́n máa fún ẹ lọ́mọ, má worry. Ohun tá lé obìnrin fi ń dùn, ohun tá lé obìnrin fi ń dùn, ó ò ní rí, kò ní dùn mọ́ ẹ. Ò sì gbọ́. Olófo ọmọ tán ti pè tán tó ń dó fùrọ̀ tẹ́lẹ̀, wọ́n á ti dó fùrọ̀ ẹ̀ pa, iṣan méjì àti kọ́ọ̀tì ní fùrọ̀ kó tó jáde. Ṣé yẹn ló máa lè kí obìnrin mọ́lẹ̀ tó máa lè ṣe kéléwà kéléwà débi tóbìnrin máa gbóyún ẹ? Eléṣì, ẹlẹ́lẹ́yẹ, olórí burúkú, olóṣì, olófo, aláyé gírun, aláyé bàjẹ́ ló pè lọ́jọ́ yẹn. Àwọn wèrè kan wá ní Kwame, mo ya block ẹ̀ dànù, mo fi sínú ká ló bó ṣe wáyé. Ó dá tó oṣù 3 kí n tó sílẹ̀ fúnra mi ní máa hàn block. Èmi kẹ̀ ẹ block ẹ̀ yẹn ń padà hàn block ẹ̀ ní lọ́la sùn nígbà tó bá yá mi 3 months, torí pé gbà tó pè sọ́dọ̀ zi ajá lọ́jọ́ kìíní àná, ẹ ti sùn ẹ̀yìn ìka. Àwa rí tán, ìyá kan jáde náà, ìyá wèrè, ìyá tọ̀lé, yóò fò tó ń pè ládé bíi pé aláṣẹ èpè ní Dublin. Ìgbà tọmọ òṣè ò bọ́ta kó wá píríṣì, olórí burúkú. Ìgbà tí court case wèrè, ìwọ ló kọ́kọ́ síwájú, ìwọ ló fẹ́ fèèyàn ṣe yẹ̀yẹ́, ìwọ ló fẹ́ yẹ̀yẹ́ èèyàn káàkiri, ìwọ ló gbélé gbọ́ tó lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó wá sọ lórí social media. Olórí burúkú, irresponsible person, ẹni tí ó wà reliable, àwọn ṣégia, àwọn yóò fò. Tí ìyá bá ti wà dá èjì náà, tó bá ti tó ti ń pọ́n kólé, tí ò rọ́mọ pọ́n lé, tí ò rọ́mọ fi yangàn, tó yẹ pé kóun dóko kóun dóko ní gbogbo ìgbésí ayé ẹ̀, kó máa tọ̀ sára, wọ́n ti dó wọn pa. Kíní yẹn ògbé kò gbé tọ̀ dúró mọ́, ìtọ̀ ni yà, ìtọ̀ ni yò. Olórí burúkú yóò fò. Ẹ̀yin tí ẹ̀ mọ́lé tó báyìí, ìgbà tán ní wọ́n ti ìyá yín mọ́lé lólórí burúkú yín bọ́ọ̀tà lẹ́nà ń gbèjọ ọmọ yín o. Kò ń ṣẹjọ́ ọmọ yín, ẹjọ́ ọlọ́pàá ni o. Ọmọ yín ò mọ̀ sí o. Ìyá wèrè, àwọn ìyá ṣíkọ̀dì, òun náà ló jẹ́ kí n mọ̀ pé Zdog ọmọ òfò, ó tún ti ń gbà wọ́n Nàìjíríà, ó tún ti ń gbà wọ́n NGO ní Nàìjíríà, tó gbowó owó inú ọ̀rá lọ́wọ́ NGO. Olórí burúkú wèrè kan tó bá ṣàfihàn bá ń gbé síta kí n tún lọ screenshot ẹ̀ fún wọn tí má dé Nàìjíríà. Olórí burúkú, àwọn olè.
Omíyalé yóò fò àdá fún yàǹtí Tóyìn. Mi ì tiẹ̀ mọ̀ pé ẹ mọ̀ á kò dẹ̀ pẹ́ tí mo mọ orúkọ yín o. Ẹsẹ̀ omíyalé àwọn èèyàn gan pàápàá ayélujára yìí, ẹ dá nǹkan ọmọ, ẹ mọ nǹkan, ẹ dá yọ ọmọ. Mo ní máa ṣe kọ́lé iṣu ni mo ti rojọ́ gbàgbẹ́jọ́ Kwame tí màá ṣe kọ́lé iṣu gan ẹnu mi gan ẹ tí ẹ mọ̀ mi. Ẹ wá sí mi tí bá bọ́ta tí mi ò sọ̀rọ̀, tí mo ránṣẹ́ ṣó tí mo ránṣẹ́ máa à ń kọ́ṣọ́ ara wa díẹ̀díẹ̀. Wọ́n kàn máa fi gbogbo ẹ wo Bukky Jesse tí ẹ ti bàjẹ́. Kí ni mo sọ fún ẹ? Tó bá sọ pọ́jọ́ alẹ́, sọ fún gbogbo èèyàn, àwọn justice for Mohbad, ẹ sọ fún wọn ní èyí tó bá bímọ mẹ́rin nínú wọn ní kó fún ẹlẹ́yọ kan, wọ́n fún ẹ tì lájà. Olórí burúkú gbogbo wọn bá ṣe ń support ẹ yẹn. Wo gbogbo wọn ṣé ní kàn ṣépè sí pé wọn screenshot ẹ̀ dání. Ìyá Adébíyìnpé JP òfò, ìyá olóṣì tó ṣòṣì lọ Jerusalem, sọ fún ní ṣó screenshot ẹ̀ dání àbí kò screenshot ẹ̀ dání, ní ṣó fi ran ọmọ ẹ̀ àbí kò ní fi ran ọmọ ẹ̀, kò ní fi ṣàríkọ́gbọ́n. Àná sọ, ó ní ó yẹ kí n play ẹ̀ ní, but kò wù mí play voice ẹ̀. Ó ní kí ló tiẹ̀ sọ yẹn ná, ṣé kí n tiẹ̀ play ẹ̀? Ó ní Bukky Jesse, ó ní strong o, ó ní tó bá dóun ni, ó ní tó bá jó òun ló ṣẹlẹ̀ sí, ó lóun àti di jánájáná torí pé ó ṣàbíamọ jù lọ ni kò ṣàbíamọ. Ìwọ tó tún bí mi mẹ́ta fún bàbá mẹ́ta àbí mẹ́rin fún bàbá mẹ́rin, òun tó bẹ́yọ kọ kọ́ irọ́ ni kò mọ iye ọmọ nígbà tó pé ọmọ yẹn gan ti ń fún jẹ kó tó lọ, ó ti ń gbà lójú torí kò gbọ́rọ̀ sí lẹ́nu, ó ń ṣòṣì, ó embarrass ọmọ ọlọ́mọ. Frustration lè mọ ọmọ yàyàkuyà. Ìgbà míì wà understand kí lọmọ ẹ fẹ́, ọmọ náà understand kí ni yóò fẹ́. Ẹ̀hẹ́n, àjọ máa gbé síra wọn ni torí ẹnìkan ń já wà dé. Ok, olóṣì kọ́mọ yẹn tó rẹ́wọ̀n re ọjọ́ wo ló pè jókòó rí tẹjọ́ ṣe fellowship tẹ̀kọ̀ láàárọ̀ tẹ̀kọ̀ ní "Good morning Jesus, good morning Lord, good morning Holy Ghost, I have come again, hallelujah." Ẹ ti ṣe rí? No, mo béèrè, ṣe ti ṣe rí? Èmi àtún máa ṣe fellowship nulẹ̀ a ti ṣe rí tẹ́ ń pé neighbor akọ̀rí ibi ìbàkẹ́rì tẹ́ bá ti ń disturb, ó ní bó ṣe máa kan kíní tó máa mọ̀ pé yes, ó yá, ó yẹ já gbé lóhùn lẹ̀, á gbé lóhùn lẹ̀ ara báyìí. Hallelujah. Ọjọ́ kan là ń ṣe é mọ̀ pé weekend, especially Saturday, wọ́n máa fẹ́ sunrun àárọ̀. Àwọn tó bá lọ bí iṣẹ́, wọ́n máa fẹ́ sunrun àárọ̀. La bá ń kọrin, là ń kọrin. Ọlọ́run ló ní ká ti ṣe tán. Wàláì, orin la kọ o, orin la kọ. Ṣẹ̀dẹ̀ rí mo ná àwọn boys kan tó yẹ pé gbogbo nǹkan náà máa ń sọ dàwàdà. Wàláì, mo ní ọmọ kan nínú ilé tó yẹ pé wàláì, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wà rẹ́rìn. Ọlọ́run, ẹ máa rẹ́rìn. Ó máa lo nǹkan tó máa fọ́ ní tí pé gbogbo ọmọ máa wò pé kí ló ń ṣe ẹ̀. Mo máa bínú sí yín o, ẹ màsìkò tí máa ń ṣeré o. Mo èyí nǹkan tẹ̀ ń ṣe yìí o. Àwa lọ́dọ̀ àwà à ń praise Ọlọ́run lọ́wọ́ ẹ̀ ń fi mi ṣeré, mi like ẹ o. Òkè wọ́n máa wọlé, tá a bá ti ṣe tán, ó máa ná ọ̀sà rẹ̀. I promise you. A tún máa kọrin lọ, a máa kọrin lọ. Orin là ń kọ lọ́jọ́ yẹn, orin là ń kọ. Má jẹ́ sọ eléyìí, ẹ jẹ́ gbé lọ síbòmí, ẹ jẹ́ kúrò ń bẹ, jẹ́ ń kúrò ń bẹ ju gbogbo ẹ lọ. Bukky Jesse, you are a failure. Ọmọ ẹ mú ọbẹ̀, ọmọ ẹ gba fóònù lọ́wọ́ ìyá 50 years. Ọmọ ẹ ti já fún ẹ jẹ ìṣọ bó ṣe ń wùwà, ọmọ ẹ ti kọ́ṣe lára ẹ. Ọmọ ẹ lè dúró níwájú 50 years old woman tó jẹ́ obìnrin, tọmọ ẹ ò wò pé obìnrin ló bí òun. Ọmọ ẹ wá selfish. Wọ́n ní oró ó bí oró, ọká bímọlẹ̀ ó bí oró. Ọmọ ẹ kò tiẹ̀ wá àwọn sérékodé ṣàjẹ́ ṣáìsì ẹ̀ kó máa gba nǹkan lọ́wọ́ wọn tó bá ń jalè ya fífi. Ọlọ́run ló ní ọtí ọmọ yẹn mọ́lé. In fact, wọn ò ṣe dáadáa torí pé ó tètè jẹ́wọ́ ni wọ́n ṣe fún ní punishment, wọ́n ṣe bá reduce ẹ̀. Wọn ò try. Ó yẹ kí n face authority London pé ẹ bá mi fún ní 4 years sí pẹ̀lú iṣẹ́ àṣekára. Ọmọ ẹ fèsì, ó rí ya 50 years, ó dẹ̀ jà fún un gbà. Bukky, ibo ló wà? Kí ni iṣẹ́ tó gbà?
Kọ́mọ ẹ tiẹ̀ má sí lọ́dọ̀ ẹ̀, kí social worker ti mú, ṣé ò lè lọ máa visit ẹ̀ ni? Ṣé ò lè fọwọ́ ra nǹkan bí kò fọwọ́ gbé nǹkan bí kò tún kówó sínú àpò ẹ̀ ni? Ṣé ò lè ṣẹ̀tọ́ ìyá lórí ẹ̀ ni? Búkì dẹ̀ burú débi pé social worker ti mú lọ, mi ní lọ yọjú sí mọ́, ó ti lọ nìyẹn. Ọmọ kan tó bí ayé ẹ bàjẹ́. So a fẹ́ kó bọ́ọ̀ta. Ṣó mọ̀ pé gbà tẹ́ sọ̀rọ̀, tẹ́ ṣe ṣó tó ní wọ́n ti dú ọmọ ẹ pa ní fùrọ̀ lọ́jọ́ sí, ṣó mọ̀ pé mi bọ́ta, mo ṣe analysis kó o tó wá ṣe àṣànà apọkọjẹ? Kọ́kọ́ bọ́ta kó o ṣàlàyé fún wa kí ló gbọ́ ọmọ ẹ̀dẹ́ wọn 2 years and 2 months, bóyá 2 years and a half. Ẹjọ́ ẹ̀wọ̀n tó dá fọmọ ènìyàn, ọmọ ẹ̀dẹ̀ ń serve punishment ẹ̀. Ọmọ ẹ̀ wà nú ẹ̀wọ̀n báyìí, inú ẹ̀wọ̀n báyìí ló wà pẹ̀lú aṣọ pépé. Ah, gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin ènìyàn abiyamọ, àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ o, àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ o, àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi o, àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, ẹ fọwọ́ gbórí yín mú. Ah, ẹ ní ṣàṣetì iṣẹ́ lórí ọmọ yín, ẹ ní gbàgbànú àdúrà lórí ọmọ àtèmi náà. Àní faragbàwẹ̀ lásán. Ọmọ wo ò ní lọ sẹ́wọ̀n lójú ẹ̀mí wa. Ẹni tọ́mọ ẹ wà lẹ́wọ̀n tó tún ráyè dágo sọ́wọ́, ẹni tọ́mọ ẹ wà lẹ́wọ̀n tó tún ráyè rí àṣànà, tó tún ra pọkọjẹ, tó ń dáṣẹ́ bí ẹlẹ́bí. Ẹgbọ́, mo sọ fún yín lọ́jọ́ tí mo ṣe ṣó yẹn, kọ́mọ ẹ tó lọ ẹ̀wọ̀n, kí a tó gbọ́ káṣírí ẹ̀wọ̀n tó tú, mo sọ fún yín, mo náyé Bukky bàjẹ́. Mo ní tó bá yẹ pé ó possible kẹ́ máa rí àwọn ẹlòmíì tó ń ṣe ṣó fún yín lórí social media, mo náà máa sọ̀rọ̀, ẹ máa yín mú sí wọn ni. Mo náyé Bukky ti bàjẹ́. Mi mọ̀ bóyá ẹ wo ṣó mi, ẹ lọ wò ló wà nísàlẹ̀ lé. Mo náyé ẹni tó ń bá yín sọ̀rọ̀ ẹ ti bàjẹ́. Mo ní gbogbo nǹkan ló bàjẹ́ mọ́nú ayé ẹ̀. Mi ò jẹ́rí ẹ̀ rí. Gbogbo ìgbà yẹn dẹ̀ máa ń bùyà wọn, máa ń pera wọn lálákìsà lórí social media. Kálàntì mi ní àti ẹ̀wọ̀ pọ̀ ọmọ mi gbáyẹ̀kẹ̀rẹ̀, iṣẹ́ ẹ̀ ni mò ń bá ká, iṣẹ́ ẹ̀ ni. Tán bá ní ìyẹ́ sábọ́ọ̀dù gan, ta ló jẹ́ ń bá jà? Òun ni. Torí èmi àti ẹ̀ ti dọ̀rẹ́ ń bẹ̀. Torí tiẹ̀ báyìí mo ṣe bínú pé ṣe ni kí màmá bá òun àti Eloquenza kọ́ bá wọn settle, kọ́ má gbèsè yẹn Eloquenza. Ibi tèmi dúró lé lórí tó fa gòbè nìyẹn. Ìjẹ́ ẹ ní lórí burúkú. Tẹ bá rí show mi tí mo ṣe lásìgbà yẹn, ẹ máa rí tí mò ń gbèjẹ òun. Mo máa ń gbèjà jù ẹ lọ wò ó, kó má lè wò pa ọmọ mi tán tiẹ̀ máa ń bù yìí. Ọlọ́run tiẹ̀ ní ṣe mí lọ́mọ ẹ̀. Jẹ́ ń send £150 fún mi pépè. Olórí burúkú, olòṣì. Kàkà kó sọ bẹ́ẹ̀ ṣe ló tún ní máa yóò lówó. Olóṣì, àṣìírè. Mo tún wá ní kí lẹ fẹ́ fowó ṣe, kí n má bàa bu. Ó tún lóun fẹ́ èèyàn ló tọrọ owó lọ́wọ́. Nǹkan tí mi ṣe fún nìyẹn, tí mi ṣe ya nìyẹn. Mo hate rubbish. Ó fẹ́ ya owó lọ́wọ́ mi pé èèyàn kan fẹ́ ya owó lọ́wọ́ ẹ, ò wá náwó yẹn kémi ya ẹ̀. Ká ló tiẹ̀ wá jẹ́wọ́ pa. Mo ní ìdí ẹ o, mo fẹ́ fi kún owó iná o, mo fẹ́ fi kún owó house rent mi o, màá dá padà o, màá yá, màá yá. Ìgbà yẹn mi dẹ̀ tí ìbẹ̀rẹ̀ project, màá yá. Tó bá dẹ̀ ní á fún mi, ẹ méjì lọ́tọ̀ọ̀tọ̀ ló ti dẹnu owó kọ mí. Ìkan ó ní ẹ bàbá Genesis òun fẹ́ change fóònù wọn. Bàbá yẹn wá sí London, òun fẹ́ ra fóònù fún wọn. Mo ní ṣé wọn ò lo fóònù ni? Nǹkan tí mò ń sọ ẹ̀ tí n bá purọ́ kọ́ lọ́n béèrè o. Mo ní ṣé bàbá Genesis ò ní fóònù? Ní ẹ ah, fóònù tí daddy lò yẹn ó ti kéré jù. Ah, tẹ bá dé church daddy, ah, kò ń ṣojú ta fi wò wọ́n lórí social media o. Ah, wọ́n ń ṣèyàn kékeré, fóònù yẹn kéré. Ó ní fóònù kan tó ń lò ń sìn, mo fẹ́ fowó kun kí n bá wọn rà. Mo dẹ̀ ní iye kan lẹ̀. Mo ní mi ì lówó, mi ò ní wàhálà ìbí, mi ò ní. Mo lè ní kọ́kọ́ mi yá mi. Mo ní mi ò ní. Èwo lóore wèrè? Ṣé ẹ yá wèrè ni? Mo tún pè sẹ́yìn, mo ní kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe? Ṣé bẹ́ẹ̀ ṣe ń tọrọ owó láti ṣe nǹkan fún bàbá yìí, ṣé bàbá yẹn lè ṣerú ẹ̀fẹ́ yín? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo ẹ̀ ló calculate tó sọ pé bàbá Genesis padà gbá òun. Ibi tèmi ti yarí fún nìyẹn. Mo mọ̀ ẹ́ dáadáa, ìwọ ló fẹ́ ṣe nǹkan fún bàbá, ó ṣàfẹ́ kó recognize, ó ṣàfẹ́ kí bàbá yìí. Bàbá yẹn ló bá lọ ra fóònù fún bàbá tán nígbà tí bàbá wà ní London. Ló bá máa dúró sóòtẹ́ bàbá, láwọn àwọn àlejò kúrò níbẹ̀. Ó rò pé bàbá máa fóun ní, ó rò pé bàbá máa ráyè tòun pé jẹ́ kémi àtẹjọ sùn lénìí, má worry, ṣáàjókòó káwọn tó wà ń bí lọ. Ó wá rí i pé tóun bá ti dé hòtẹ́ẹ̀lì, bàbá ò tiẹ̀ wá wò òun mọ́, òun àti àwọn alàgbẹ̀ ẹgbẹ́ náà jọ ń sọ̀rọ̀. Mo fọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, ìgbà tí bàbá yẹn kúrò ní London tó padà lọ Nàìjíríà ní Bukky tí kọ́kọ́ fẹ́ jọ bàbá yẹn sùn mi. Ó dẹ̀ ti ra fóònù, ó ti fara ṣòfò, ó ti ṣòfò fún. Ìgbà yẹn mummy Esther Ajayi ló gbé wọn wá. Ó tún sọ fún mi, ó ní hòtẹ́ẹ̀tì mummy Esther gbé wọn sí, ó lóun ò like ẹ̀, ó ní kò gbé wọn sí five star hotel. Olórí burúkú ẹ̀ tó lọ́wọ́ òdùnnú tó ń lá ṣúgà bókè jẹ́sì.
Nínú ọmọ àbí mi. Ọmọ òpó olórí burúkú láti ó ṣì yí o. Kò tí ì lè pè mí pé Kwame, mo fẹ́ fún ẹ £50. Ó tún ní máa yẹ lówó kó ra fóònù fún bàbá Genesis. Bẹ́ẹ̀ ni mi fún ọ. Èmi mo ní discipline ẹ jẹ́ ń wò mí. Ní bá fẹ́ dájú àwọn ọmọ mi gan pé sẹ́ ẹ̀ níyì àti fóònù ẹ, laptop ẹ, mo sì sí ẹ, mo sì sí ẹ, mo sọ yẹn, mo sì sí ẹ, mo sọ yẹn. Mi ní wá wojú wúṣe mọ̀ kí wúṣe wa máa bínú kó máa wú káàkiri ilé wú lọ tẹ́bọ̀ ní mi ọ̀rọ̀ yàn wà láì. Ìjẹ̀ṣà ní èrè èrè gangan lọ́kà. Mi ìyá yá wèrè. Ṣé wọn kò mo lè parọ́ bí kinú ó ní yóò lówó lẹ́ẹ̀mejì, mo yá kí n parọ́ mọ́. Mi ní ṣe bẹ́ẹ̀ fún torí ẹ̀ tó bá ń ṣe pèpè yẹn, á túbọ̀ máa jẹ ọmọ ẹ̀ dáadáa, á tún máa jàṣẹ dẹ́ dáadáa. Ẹ jẹ́ kó máa parọ́ lórí burúkú lọ. Òun nìyẹn o. Á tiẹ̀ dúpẹ́ o. Èmi tiẹ̀ bí o. Mo bí mo Ọlọ́run ṣe ìyanu o. Àwọn tó ń wojú Ọlọ́run kọ́ lọ́n bá mi pèsè, kó dùn wọ́n nínú, kó rẹ́ wọn lẹ́kún, kọ́lẹ̀ ayọ̀ sọ nínú wọn. Àwa dúpẹ́ o. Ìwọ ọlọ́mọ kan, ọlọ́mọ kan, ọlọ́mọ kan, ọmọ kan ẹ lọ sẹ́wọ̀n. Ṣégià that is kabara obansa. Ṣégià alachimako alubarika that is kayariyan. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Bukky Jesse, Bukky Jesse, ọlọ́pàá kan tó ti sọ dànù níṣojú ẹ̀mí ọmọ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n kò ní dáfẹ́ tó bá ní mo bẹ́ẹ̀ ṣé ń wò mí. Ìwọ tó tínú wá ń bí ẹ pé mo sọ̀rọ̀ tí ẹ máa bàjẹ́ ni tó rọ́jọ́ tó pè sọ́dọ̀ zidọ̀gẹ́ òsì ń bẹ́ ó ti kú orú àdágbẹ̀yìn ni. Ó ń gbóná fẹ́lifẹ́li bí kí ló jiná gangan yẹn ná, bí kí ni ṣé àwọn kan ń gbóná fẹ́lifẹ́li bí àmàlà tó jiná, àmàlà ní àmàlà, àmàlà tó tún ní gbẹ̀gìrì nínú. Mo bá dé yẹ mọ́nukúlà olòṣì ẹni tó pè yẹn náà, ìyẹn náà ó kó àwọn ẹran ògùn dání zí ajá, gbogbo ọmọ ẹ̀ náà wọ́n dájá mọ́ lábẹ́. Kò ní dáa fún ẹ, òfò ló máa ṣe. Olórí burúkú tẹ ló ń pè sọ́dọ̀ alápá má ṣiṣẹ́, olórí burúkú ẹni tí ò ní lógo olùjà mi. Àwọn jọ àwọn ewúrẹ́ job center tọkọtọkọ ẹrú jobs. Ọlọ ọlọ, ẹ jẹ́ àdúpẹ́ tiwa. Nǹkan kan mo ètì jù, kọkùnrin má là kó má lápá láti ṣiṣẹ́, àbí kọkùnrin máa jókòó kó máa wíìrì gbé kó ráàyè orí burúkú. Mo ètì kìíní yẹn. Olórí burúkú tó pè sọ́dọ̀ ẹ̀ ìyẹn náà jáde. Ẹ wá wá fún Bukky Jesse, tó bá wá fún yín kò ní Bukky kò ní ṣoríire, especially tí ó bá wá fúrú èmi, kó tiẹ̀ fáwọn tó kulẹ̀ kó sáré wá fún mi, kò ní ṣoríire. Ó máa kú sọ́nà bí èéfín ni. Kí ló ń ṣe láyé tí ó kú dànù? Ọmọ ẹ ti wẹ̀wọ̀n lọ, ọmọ kan tó bí ti wẹ̀wọ̀n lọ, ọ̀pá kan Mósè ti sọnù mọ́ lọ́wọ́, ọ̀pá kan burúkú ẹyọ kan ṣoṣo tó ní burúkú burúkú ó ti jù dànù, ó ti já sómi, ojú kan ẹ̀ ti fọ́. Olójú kò ń ṣeré níbi tó ti ń sọ̀kò, olójúkò ẹ̀ báyìí lórí tó ń jókòó ló gbójú ló tẹ́jú kalẹ̀ báyìí, wọ́n sọ̀kò sójú, ojú ti parẹ́, ojú wèrè ti parẹ́, ojú ti fọ́, ojú ọ̀kan ti fọ́. Kò ní jẹ́, kò ní dáa fún ẹ. Tó o bá wá fún èmi, ikú pa ẹ́, ó ti ṣòfò. Mi tí ẹ wá ṣe ṣògàn kí n wá mú fọ́tò ọmọ kí n lẹ̀ mọ́bẹ̀ ẹ̀ẹ́dẹ́gẹ́ ń fi ràn yín. Kí ló ń ṣe é, Kwame? Ẹ ti rí, ẹ tún rí lọ́dọ̀ mi náà. Kòló mẹ́ta kọ́mọ yẹn gan kan tó mú lọ, kí wọ́n tó mú lọ náà ló ní kan mọ́mọ yẹn wẹ́ bóyá bọ́ ṣe mú ó possible kí ìyípadà ọkàn dé bá ìyá ẹ̀ lè ṣorí burúkú bọ̀ tí ọmọ yẹn mi ìfẹ́ kó ṣorí burúkú dalẹ̀. Ọlọ́run lè jẹ́ kí ìyípadà ọkàn dé bá. Ẹ wo ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Bukky, ọmọ tó jẹ́ pé mi àti ẹ máa ń sọ̀rọ̀ tí máa ń gbóhùn ẹ̀, ó máa ṣe òfò ni. Ẹ wo ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wo ọmọ, ẹ wo ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ yẹn ó jọ bàbá ẹ̀, ẹni tó pè ń bàbá ẹ̀ yẹn, ọmọ yẹn gan òtún fáìn tó máa yẹn tí má fi máa yẹn ràn yẹn ẹ fọ́. Olórí burúkú sáré lọ kẹ́yún sẹ́ni ẹlẹ́ni lọ́rùn. Ṣérò eléyìí máa ó máa wò ṣùṣù, á níwọ̀ lòún fẹ́ fẹ́. Irú eléyìí á wò ṣùṣù, a responsible man, á níwọ̀ lòún fẹ́ fẹ́. My fine. Obìnrin tó bá rí ọkùnrin tó ní kò rẹwà lọ́kùnrin, orí ẹ̀ fọ́. Máyì fáì, ojú ẹ̀ tutù. Kí ní táwọn yẹn gan máa tutù. Olórí burúkú Bukky Jesse olóṣè lálẹ́ dáadáa olóṣì. Ọjọ́ tí màá yẹn ti lọ, ṣé òrẹ́ lòmíì lálẹ́ fún? Kí ló dé tó lóyún, olórí burúkú?
Ó gba kíní tútù wèrè, ó doyún ni, olórí burúkú. Irú máyì ó yẹ kó dìímú ṣiṣiṣiṣi ni, kó tún bá rọ̀ kejì sí olómi tútù yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, kó tún lóyún sí. Ọjọ́ tó ti tí màá yẹn ti sá lọ báyìí, kò ròyún nífẹ̀ẹ́ lómi mo lórí burúkú. Irú oògùn tó lò fún tó fi gbọ́n sí lẹ́ẹ̀kan tó doyún yẹn, tó yẹ kó tún ṣe lẹ́ẹ̀kejì, kó lọ ọpọlọ, kó tiẹ̀ bímọ méjì fún, kó pàbò mọ́, kó wá máa ṣòbò lábàṣà. Olóṣì. Bẹ́ẹ̀ ló ní kémi máa fóun lọ́kọ, òun fẹ́ bímọ obìnrin sí, ọmọbìnrin láàánú. Ìgbà yẹn mo ti mọ̀ pé nǹkan ń ṣẹ̀mí ẹ̀, nǹkan ń ṣẹ̀mí wá. Ọkùnrin láàánú gidigidi. Atọkùnrin àtobìnrin, kò sí tí ò dá. Béèrè ọmọ tó láàánú. Ọkùnrin mi gan gẹ́gẹ́gẹ́ pọ̀. Mo ní ọ̀rẹ́ kan, kọ́pẹ́ tó fẹ́ ló ti sọ fún un, ó ní o lè ṣẹ̀ mí o, ó ní bọ̀tì nǹkan kan tó lè ṣe tó lè bí mi nínú, jẹ́ ká sọ dáadáa ká tó fẹ́ra wa. Ó ní ìyá mi, ìyá mi, mi sọ pé perfect o, but wàá bá mi manage ẹ̀. Ó ṣe dáadáa, kò ṣe dáadáa, mi ò fẹ́ gbọ́ pé o bínú, mi ì fẹ́ gbọ́ pé inú bí ẹ. Mo fẹ́ kó ṣe ìyá mi bí ìyá ẹ. Tó bá ti lè ṣe ẹyọkan yẹn fún mi, mi ní problem pẹ̀lú ẹ. Ó lè ṣe mí o, àmọ́ ìyá mi nìkan, mo fọ́ lọ́n ṣẹlẹ̀ rí. Ọmọ ọlọ́mọ ó yà sọ ìyá yẹn di ìyá ẹ. Ọ̀rẹ́ mi tá à ń sọ yìí, wọ́n jọ bí wa ságége ni. Iye ọkọ ẹ̀, màámi ló ń pè màámi. Ọmọ ọlọ́mọ tó fẹ́ kọ́kọ́. Mo ní kí ló dé tó bá ti màámi á ní màámi ti yọ ọkọ mi ni mo sọ màná. Kí ló tó ṣe ń pè yọ ọkọ ẹ̀ màámi, tó tún pè mọ́mí ẹ̀ màámi? Ó ya wèrè ni, màámi wá di mélòó? Ah, ó náà gbọ́ nǹkan tọkọ mi sọ kí n tó fẹ́ ni. Èmi kẹ̀, mo ya sọ di màámi. Ah, ó lóun ya ń kẹ́ wọn, òun kẹ́ àwọn méjèèjì. Ó ní ìyá ọkọ òun á tún padà délé, á máa sọ fáwọn ìyàwó tó kọ́ wo ìyàwó ilé ló nice jù, ọmọ dáadáa ni, tí bá dọ̀dọ̀ ẹ̀ báyìí yóò máa kẹ́ mi ni, yóò máa ṣe mí. Ó lóun ò ní kẹ́, ó lóun ya ń kẹ́ màmá, màmá náà ya ọmọ ọlọ́mọ. Ọkùnrin nìyẹn o. Nígbà tí òye olórí burúkú àwọn sọ pé òun máa rí tó máa gbé ìyàwó ẹ̀ lọ́wọ́ ìyá, tó máa gbọ́ ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ tó máa gbé lórí ìyàwó ẹ̀, àbí tó máa gbé ìyàwó ẹ̀ lórí ìyẹ́. Kò sọmọ tí ò dáa, Búkì, kò sọmọ tí ò dáa. Olórí burúkú, òun fẹ́ bímọ obìnrin, kémi bò ń wọkọ̀ Ghana ní gbogbo Manchester tó ti ń rọyàn sórí igbá, tó máa kọ́yàn sórí kíní, tó máa ìwọ tó máa ń dáṣà àwọn èèyàn designer designer. Olórí burúkú, ibi tí mo ti mọ̀ pé ayé ẹ̀ fake bó ṣe wà yẹn, ìkan lèmi àti ẹ̀ o. Gbogbo time kan àti ẹ̀ máa ń bò táfẹ́ káwọn èèyàn mọ̀, sódà tí n bá tèmi àtẹ̀yàn bá ń jà, wọn ò ní mọ̀ pé bóyá mo wà lẹ́gbẹ̀ẹ́ débi tó máa bù. Bó tí n bá ti ṣe show tán, bá máa pera wa, tá máa rẹ́rìn, tá máa most of show tí mo ṣe, òun nìyẹn, òun ló máa ń gba story wá fún mi bó ṣe wà yẹn, because àwọn èèyàn máa ń bá a sọ̀rọ̀, máa ń free láti bá a sọ̀rọ̀. Òun ló máa ń gbéṣẹ́ most of iṣẹ́ fún mi. Bẹ́ẹ̀ náà ní kí lórúkọ yìí tó ń blog yẹn, òun ló máa ń gbé most of iṣẹ́ fún òun nìyẹn wà. Òun, èmi àti ẹ̀ lálẹ́ pọ̀. Òun ṣe màmá Esabod gan. Ọ̀dọ̀ màmá Esabod láti pàdé o. Mo èmi àti ẹ̀dọ́ rẹ mo pé màmá wọn ṣe ń tẹ̀lé pè anyhow. Èmi àti ẹ̀ lábá lẹ́pọ̀. Lórí burúkú, olóṣì, aláyé bàjẹ́, aláyé. Bẹ́ẹ̀ náà ló lóun fẹ́ lọ kú dànù ni mo bẹ̀rẹ̀ sí ní sunkún, ni mò ń gbọ̀n, ni mo ṣe show, ni mo bẹ̀rẹ̀ sí ní kọrin, ni mò ń celebrate ẹ̀. Làwọn èèyàn ló ti fún mi lówó, mo ló fún mi lówó o, ó fún mi lówó o. Olòṣì tí mi ò jèrè ẹ̀ rí, olórí burúkú tó lọ Nàìjíríà tó ráńdómì fún ya mi, olófo, olòṣì. Èmi dẹ́ gbàṣọ ńlá ńlá méjì ká ní mo mọ̀ Kéènì jèrè ẹni mi ì ní ráṣọ yẹn fún ẹ. Wàláì, ó ká mi lára. Aṣọ yìí ó dàbí ní pé kí n pẹ́ padà pé bá ń gbẹ́yọ kan padà nú ẹ̀ ni. Ó dùn mí gidi gan, mi kì í parọ́, ó dùn mí. Olóṣò ní Indomie ìsọnù, olófo. Èmi adé Nàìjíríà máa ní mo fẹ́ ṣe ṣọ́ọ̀pì oúnjẹ fún ìyá mi, Indomie ní màá rà. Olórí burúkú, ṣé o gbúdọ̀ ra nǹkan? O gbúdọ̀ ra nǹkan fàgbàlagbà. Oníndómì òfò, oníndómì ọ̀ràn, olòṣì. Kó lọ wèlúbọ egbòdo, kó bá mi rà, kó ra bí garawa méjì, kó lọ dáadáa, kó gbé lọ, kó ra aṣu sí i. Olófo, oníndómì òfò, oníndómì òṣì, onírẹsì sọnù, olòṣì. Wàláì, mo fọlọ́run ṣẹlẹ́rìí, ìyá mi ò gbé nǹkan kan kúrò mi, ó ní káwọn ọmọọṣẹ́ àbúrò mi kan pín. Olórí burúkú, olòṣì. Èmi ń ṣẹgbẹ́ ẹ ni, èmi ń ṣẹgbẹ́ ẹ. Ló bá dé padà ló ní ìyá tèmi máa pò òun. Ìyá mi, ọmọ mi ò fún mi lówó, jọ fún mi lówó, ebi ń pa mí. Ó tún parọ́ mọ́mọ́ mi. N bá pe mọ́ èmi, mọ́ èmi ni à ṣé ò dẹ̀ mọ́ ọkàn mi ò dẹ̀ lọ bá o. Wàláì, ọjọ́ tí mo ní mọ́ èmi o, àǹtí mi kan lòun fẹ́ wá kí n mọ́ èmi ní wo fí mílẹ̀ kò ní ìdìmú náà, àbá ò lè ṣe ń ṣe báyìí náà, èèyàn tó dá sí mi ni. Mọ́ èmi ní òkè, àwọn máa lọ bá ṣọ́ọ̀bù àbúrò mi táwọn bá ti ń bọ̀ láti church. Bí mọ́ èmi ṣe lọ bá nìyẹn.
Kálẹ́ni tí inú tọkàn mọ́mì mi yọ sí pé kó wá kí òun ni wàhálà mọ́ èmi á jókòó sílé báyìí, máa fún ládírẹ́sì kó lọ lé wọn ni. Olórí burúkú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló ní à tábàárà àdírẹ́sì yìí a máa nà án ni. Mo ní à olórí burúkú, omi èlé náà ní náà yá mi. Ìwọ tó fẹ́ na bàbá wòlíì, ìwọ tó fẹ́ na bàbá wòlíì, ilé náà lè nà yá mi, wàá nà tó bá rí lóòótọ́, mo jẹ́rìí ẹ̀. Ìwọ tó ti ná gbogbo alàgbà chọ́ọ̀chì ẹ̀ tán, alàgbà chọ́ọ̀chì máa bẹ́ẹ̀, gbogbo àwọn àgbàgbó ti taṣọ wọn mọ́lẹ̀. Ìwọ tó ti sòkò làṣà. Saheed Òṣùpá jáde, ẹ má sọ̀kò làṣà, ẹran ìyá mi ni o, ẹran ìyá. Gbé ẹ ṣọlẹ̀ ọmọ yọ̀bẹ̀yọ̀bẹ̀ pẹ̀lẹ́ tiẹ̀ o. Irú oúnjẹ wo náà máa fún wọn jẹ náà? Bó tiẹ̀ ṣe jẹ́ ọmọ kékeré yẹn, bóyá máa fún un ní, wọ́n lè ní kó kọ́ṣẹ́, wọ́n máa kọ́ mẹkáníìkì ń bẹ̀, ó dẹ̀ lè máa kàwé ń bẹ̀. Táyà ẹ̀wọ̀n Nàìjíríà gan wọn náà, wọn ò useless, wọ́n ń kàwé. Ẹlòmíì yé Nàìjíríà ẹ̀ nínú ẹ̀wọ̀n Nàìjíríà ló ti ń lọ yunifásitì. Wọ́n á mọ nǹkan tó ń ṣe, ó lè wá kan ṣe inú ẹ̀wọ̀n because ọmọ yẹn náà kò look responsible. Ẹ wo bọ́mọ yẹn bójú ẹ̀ ṣe kú ńgbà tí mo fi ràn yín, ṣe bẹ́ẹ̀ tí rí. Ẹ wá wo bó ṣe dà kan tó mu. Tọmọ bá tiẹ̀ ní dreadlock, tí ó bá yẹn pé lórí burúkú nìyá tó bí. Ẹ wo, ẹ wo bàbá, ẹ wo bàbá, ẹ wo ẹni tó pè ń bàbá. Ṣé máa yóò ní ìdí DNA test? Ṣé máa yóò ní ìdí DNA test? Ṣó possible kò jẹ́ máa yìí ló bí gbé ń ṣọ́lẹ̀? Ṣé kò nídìí kó ṣe DNA test fún máa yìí? Wọ́n ló ń request ẹ má borúkọ ẹ̀ jẹ́. Kò sẹ́ni tó lọ sẹ́wọ̀n nídìílé máa yìí. Nǹkan téèyàn kan pè mí tó sọ lánàá nìyẹn. Ó ní kò tí ì sẹ́ni tó lọ sẹ́wọ̀n nídìílé máa yìí. Ọmọ yìí ti bà lójú jẹ́, bóyá ni máa yẹn máa lè sùn pé ìwọ èwo lórúkọ òun, kí ló dé tó fọmọ ìjẹsẹ̀ gbóyún ọmọ yìí lọ́wọ́ ẹ, wèrè wèrè òbẹ́bí òbẹ́bí wèrè mi gbóyún ìkẹ́. Ṣe bẹ́ẹ̀ ti rọ́mọ yẹn nígbà yẹn tí tó wà ní kékeré? Fóònù ìfẹ́ kú, ilé náà mo ń charge ẹ, kò charge. Àkókò náà ó wà òkè. Ẹ wò, ẹ wò, ẹ wo ọmọ yẹn, ẹ wo ọmọ yẹn, ẹ wò. Ṣọmọ yóò fine lọmọ? No, ẹ béèrè, ẹ ìbéèrè, ṣọmọ Bukky Jesse ṣé kò fine lọmọ? Ṣé kò fine lọmọ? Ṣé èrò ju ọmọ ẹ bó ṣe kú, ẹ bó ṣe smile, kó wá jóbi gidi ló handle ọmọ yìí. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wo bó ṣe smile. Kò ya fọ́tò, kò ṣojú kokokokokoko bí ojú ọ̀daràn. Ọmọ yìí kò ń ṣọ̀daràn. Bukky Jesse sọ́dọ̀ ọ̀daràn, Bukky Jesse sọ́dẹ̀ lẹ́wọ̀n, ó pàdánù, ó ṣòwò short, ó ṣe ọmọ bí, ó ṣayé wá, ó báyé gbé sánlẹ̀, ó báyé ọmọ yìí jẹ́, ó ràn lẹ́wọ̀n, ìwẹ̀ ràn lẹ́wọ̀n, kò fún látẹ̀sán, kò ráyè tiẹ̀. Orí burúkú ló fẹ́ ṣe sórí social media. Apọkọjáyé ló ń wá kiri. Àwa wá rí pọ́nmọ́ ẹ lọ sẹ́wọ̀n, ó wá ní unbreakable ní èmi mọ̀ pọ́n unbreakable plate ní ẹ kò ní dáfẹ́ tó fẹ́ break ẹ, ayé ẹ ti wulẹ̀ break sínú. Ẹ wá wo nǹkan tó mọ́ dà. Can you imagine? Ah, ọmọ wẹ́, okay now. Àwọn tó ń ṣó ẹ̀ ń support tán bá ní kinní lọ́wọ́, ní kán wá gbéra wọn ṣépè. Nǹkan tí mo máa sọ fún òní jù yẹn lọ, ní kán wá gbé ayé ara wọn ṣépè pé wọn screenshot ẹ̀ dání, because ẹni tó bá nífẹ̀ẹ́, tó bá rírù nǹkan báyìí, ó yẹ kó delete ẹ̀ ni. Gbogbo ìgbà tèmi àti ẹjọ́ ń ṣe, mi ì gbọ́dọ̀ rí something like this. Mi ì fẹ́ fojú rí ni, mi ì tiẹ̀ fẹ́ fojú rí. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wo ọmọ, ẹ wo ọmọ. Ẹ rí pé ọmọ yẹn ti ń dúdú bí, ọmọ yẹn ti ń jẹ nǹkan bí, ó ti ń jẹ gbaná. Ẹ wo orun ẹ, irun ẹ̀yìn ní kẹ́ ẹ wò, àfi bíi ti wèrè. Ẹ wò, ẹ wo orun. Irú dreadlock wo lélẹ̀? Irú dreadlock wo lélẹ̀? Ìgbà iná ẹ̀ṣẹ̀ mú o. Ẹ wo dreadlock, ẹ wo bó ṣe rí lórí ẹ̀. Ṣe mọ̀ pé téèyàn bá ṣe dreadlock, ó máa ní ìdí kán máa maintain ẹ̀ níṣẹ́ mọ̀. Ẹ wò ọmọ tó pupa, ọmọ yẹn ti ń dúdú, kíní ti jẹ́ ó dúdú gbaná tó ń mu. Ẹ wo bàbá ẹ, ẹ wo ẹ tán pè ń bàbá ẹ. Ẹ wò, ẹ wo bí bàbá yẹn ṣe pupa, bó ṣe tutù láwọ̀. Kò sí wàhálà.
Kò sí wàhálà. Ìwọ máàní tán ní ọmọ ìgàn tó bá dé Nàìjíríà kó dọ̀tí orúkọ ẹbí ẹ lásán, ó yẹ kẹ́ fọlọ́pàá gbé. Ẹ kọ petition fún kó tó dé. Ṣe ti gbọ́ sà? Ẹ̀yin look responsible, èèyàn dáadáa nìyín. Ọlọ́run má jẹ́ ṣòbòdó ni. So lórí burúkú, ohun unbreakable, o ṣe stainless, olóṣì, ọmọ òfò, alọ́kó ló ń kígbe, lórí burúkú, má ṣe àǹfààní nílé ayé, alábìsíwín ẹ̀dá. Can you imagine? Unbreakable, unbreakable mama, unbreakable mommy. Ah, in fact, bí ẹlẹ́kẹ̀ wẹ́, I don't know. Olúwagbèmílékè Awóyẹmí, ṣóun ló ní ni? Ṣóun ló ní TikTok yìí ni? Ẹ jẹ́ kí n lọ wò ná. Mo rí Olúwagbèmílékè Awóyẹmí. Ẹ jẹ́ ká lọ sórí TikTok. Mo ń bọ̀. Lọ́ máa yẹ kí fóònù yẹn kú. Facebook. Ok, mo ní TikTok, mo tó lọ Facebook, TikTok, TikTok. Olúwagbèmílékè. Olúwa gbé mi lékè. Wọ́n ti gbé wá gan. No me sure. Awóyẹmí. Mi rí. Bó lẹ́ni yẹn ti wá rí nǹkan tán screenshot síta. Nǹkan tí mo rí rèé tí mo fi rò pé ẹ wò ṣẹ́rí, ẹ wò, ẹ wò ọmọ ẹ, ẹ wò ọmọ ẹ, ẹ wò, ẹ wò bí irun ọmọ ẹ ṣe rí, ẹ wò bí irun ẹ ṣe rí, ẹ wò bí irun ọmọ ẹ ṣe rí. Can you imagine? Can you imagine? Bukky ó dẹ̀ wà láyé. Ọmọ lè ṣe dreadlock kò mean, but kí ló dé tó fi rí báyìí? Ẹ kí ló dé tí dreadlock orí ẹ̀ rí báyìí? Kí ló dé tí dreadlock? Ah, oh my God. Ní ẹni pọ̀wọ́ pálábẹ̀ ti ségi ń bí. Ṣé bí ẹ̀yẹ́ Adébímpé tó rojọ́ fún, ó náà dùn ẹ̀kọ́ ló ń gbé. Ó níjọba ti gbà á lọ́wọ́ ẹ̀. Olùṣí ò bọ́ tàrí kò níjọba gbọmọ lọ́wọ́ ẹ̀. Ò dẹ̀ mọgbọ́n tó lè fi rọ́mọ ẹ gbà nígbà tó ẹ̀ ń po ti ah, oh my God, ẹ wo orun ọmọ yìí. Ah no, Bukky Jesse, unbreakable Bukky, wo orun ọmọ ẹ, wo orun ọmọ yìí. Ṣégbà tó wà nú ẹ̀wọ̀n rẹ ni àbí kán tó mú lọ rèé? Ah. Ah. Kò dẹ̀ yẹ kó jẹ́wọ́ o, tẹ̀sí ò tún dúró dáadáa tó ń ta múrẹ́gì ẹsẹ̀. Ah. Mo feel fọmọ ẹ̀. Ah, no, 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 no. Ah, Wùmí, bó bá pẹ̀ lápọ̀ kọjá ṣáà máa rẹ́rìn inú kọ̀rọ̀ yàrá. Kò kọ̀ máa rẹ́rìn ní pé olórí burúkú ṣó ti yọjú sọ́mọ ẹ tó wà lẹ́wọ̀n. Ṣó ti ra búrẹ́dì ṣọwọ́ sí lẹ́wọ̀n. Tẹ́lẹ̀ bá tún bú anybody, tẹ́ni yẹn bá tún sunkún, orí ẹni yẹn ti bàjẹ́, táyé ẹ bá ti bàjẹ́, a sì máa wẹ́ni kúra ni. Ẹ bá pè ya Mohbad pẹ́ni táyé ẹ bá ti bàjẹ́, a sì máa wẹ́ni kúra. Àdúrà ló pè lólè, ọmọ ẹ ló jalè. Ah, Bukky Jesse, ọmọ ẹ jalè, ó lè gbé dẹ́wọ̀n, ó dẹ̀ rẹnu pọ̀ ọmọ ọlọ́mọ lólè. Ah, èmi ìríru Ọlọ́run rí, mi ìríru Ọlọ́run rí o. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah, olórí ogun ọ̀run o, hallelujah, lọ́wọ́ olóore o.
Oore tí Jésù ṣe fẹ́ wá ó pọ̀, àwa ń dúpẹ́, àwa ń dúpẹ́. Ẹ wò ibi tẹ́ ti máa mọ̀ pé mi ìpùrọ́ ni. Ṣé ti rí? Ṣé ti rí bó ṣe dẹ̀gbẹ́? Ṣé ti rí bó ṣe dẹ̀gbẹ́? Ṣé rí? Ẹ jẹ́ nà dáadáa. Ṣé rí pé ó dẹ̀gbẹ́ bíbà? Ṣé rí pé jìkà yìí ó fẹ́ bẹ́ jìkà bí mu? Ẹ̀hẹ́, ẹsẹ̀ tí ó tó lẹ́yìn ló jẹ́ kó dẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹ kó ṣakọ ló ṣe. Jìgànjìgàn, ẹsẹ̀ mi ò tó lẹ̀. Jìgàn jìgàn, ẹsẹ̀ mi ò tó lẹ̀. Ẹ̀jì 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 kínkì ẹ̀jì jíǹjì. Ojú ń tì mí, my eyes is pushing me. Ẹ jẹ́ ń bojú díẹ̀. My eyes is pushing me. Ah ah, oúnjẹ tó tọ́ sọ́mọ a kì í gbé fájá. Oúnjẹ tó tọ́ sí Búkì, bàbá ti gbé fájá jẹ. Ọmọ tó tọ́ sí Búkì tó yẹ kó wà nínú ilé. Oúnjẹ tó tọ́ sí Búkì, bàbá ti gbé lọ sẹ́wọ̀n o. Oúnjẹ tó tọ́ sọ́mọ. Ah, oúnjẹ tó tọ́ sí Búkì, bàbá ti gbé fájá lẹ́wọ̀n jẹ. Ọmọ yẹn á ti rí àwọn friend bẹ́ẹ̀, á ti rí àwọn friend bẹ́ẹ̀, á ti rí àwọn friend ẹni mi bẹ́ẹ̀. Ó tẹ̀ tí wàá lọ rí àwọn ọmọ tọ́jọ́ fi gbaná tó ti jọ mọ̀ra lórí ìta oríta fọ́gò kó tó lọ pàdé nínú oríta mẹ́ta nínú sẹ́ẹ̀. Wọ́n máa ní kinní, wọ́n máa ṣe sport ń bẹ̀. Ó dẹ̀ lè jẹ́ pé gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn sí, ó lè jọmọ yẹn nìkan ló ń ta múrégé o. Káàtì ẹ̀ nẹ́sẹ̀ dúró dáadáa kò bá dẹ̀ dáa. Well, kò sí problem, it is well. Tó bá tún táyé wá, wàá tún ìyá yàn. Ok, wàá tún ìyá yàn. Ọmọ gidi ní ẹ̀bùn olórí burúkú ló bí ẹ ló bí ẹ. Òun ló ṣe àfẹ́ẹ̀tì ìrìn àjò ayé ẹ. Èmi kọ́ ni mo ṣe ẹ, no be me do you, na your mother do you.